Ìyá Yéjídé, ₦900 tí mo fún ẹ, kò ṣáà mọ̀ bó ṣe máa ń ṣe. Fowó oúnjẹ tiẹ̀, ₦100 láàárọ̀, 100 lọ́sàn-án, 100 lálẹ́. Fún Yéjídé ní ₦70 láàárọ̀ tiẹ̀, á gba 70 lọ́sàn-án, á gba 70 lálẹ́. Fọlámi kó gba 70 láàárọ̀ náà, kó gba lọ́sàn-án, kó gba lálẹ́ bẹ́ẹ̀. Kí àbúrò wọn tó jẹ́ kékeré yẹn, Rọ̀mọ́lá, fún òun ní ₦50 láàárọ̀, ₦50 lọ́sàn-án, 50 lálẹ́. Tá a bá ṣírò gbogbo ẹ̀ pọ̀, àpapọ̀ gbogbo ẹ̀ máa jẹ́ 870, àbí? Change mi máa kú ₦30. Àpá ń tọ́jú yẹn náà jọ torí Ọlọ́run.
Ẹ ṣé, adúpẹ́.
Àìdúpẹ́ ara ẹni, kí làbúrò máa dúpẹ́ fún? Nígbà tó jẹ́ pé agbe agbe ni omi inú agbe ń ké, agbẹ́dẹ̀rẹ́ kò lè ṣe kó má gbóhùn omi, torí omi inú agbe tàgbé náà ló ń ṣe. Ẹ̀yin lẹni mí, èmi mo ní. Àti pé baálé ilé tó bá tó baálé ilé, ó gbọ́dọ̀ lè fowó oúnjẹ lẹ̀ fún ìyàwó àtàwọn ọmọ ẹnu ilé. Bó ṣe yẹ kí n ṣe mo ṣe yẹn. Yes, ẹ̀tọ́ mi mo ṣe, àìdúpẹ́ ara ẹni rárá. Ìyá pẹ̀lú mi.
Sir.
₦500 ló wà lọ́wọ́ ẹ o. O mọ̀ bó ṣe máa ń ṣe o. ₦100 láàárọ̀ fowó oúnjẹ, 100 lọ́sàn-án, 100 lálẹ́. Fún pẹ̀lú mi tiẹ̀, kó fún ní ₦50 láàárọ̀, 50 lọ́sàn-án, 50 lálẹ́, 450 ní gbogbo owó yẹn jẹ́. Change ₦50 tó kù bá ń tọ́jú ẹ̀ pẹ̀lú tọwọ́ ìyáálé ẹ, ó jẹ́ 80. Ìyẹn náà tó ṣe nǹkan kan. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mi ò ní.
Ẹ̀gbọ́n, kó tẹ́ pé ẹlẹ́ẹ̀kẹ́ máa yún ẹlẹ́dàá mi jẹ náà. Bẹ́ẹ̀ ni, nítorí pípa ni mo wà. Ẹ fún mi ní ₦500, ẹ fún ìyáálé mi ní ₦900, ètò ọ̀sán pé kí n tọ́jú ₦50 change kan. Ìkànnì yìí o.
Ìkàlẹ̀ mi.
Bẹ́ẹ̀ ni.
Ìyá pẹ̀lú mi, ìyá pẹ̀lú mi, ìṣe tá a ṣe gbé ekòló, tá a bá ṣe bẹ́ẹ̀ gbé ejò, ń tọ́ máa tẹ́bọ̀ ọbẹ̀ ni o. Ó tọ́ mo sọ fún ẹ. Ẹ ní sùúrù, ìyáálé ẹ lélẹ́yìí, ọmọ mẹ́ta ló bí, ìwọ rí ọmọ kan ló bí. Ṣé bí n bá ṣe ṣe fún ìyáálé ẹ náà ni màá ṣe ṣe fún wọn ni? Ah, mi ì lè ṣe ju bí mo ṣe ń ṣe yìí lọ torí Ọlọ́run. Bí mo dẹ̀ ṣe ń ṣe yìí, mo mọ̀ pé ó dáa, bó dẹ̀ yẹ kí n ṣe ni mo ṣe ń ṣe yẹn, mi ì lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Mo ti mọ̀ pé nǹkan tí ẹ máa sọ mọ́ nìyẹn, nítorí nǹkan tẹ́ ti ń sọ látijọ́ yìí nìyẹn. Ẹ tiẹ̀ gbọ́ná. So nísìnyí tẹ́ bá kú nísìnyí, bí ẹ ṣe máa pín ogún náà lẹ́ ti ń pín ni tí wọ́n máa ju tọ̀rọ̀ tèmi lọ. Rárá, kò tiẹ̀ jọ rárá ni.
Ìyá pẹ̀lú mi.
Ẹ jọ má máa fi tí ń ṣe tí mi ò bá yín sọ̀rọ̀, ọkọ mi ni mo bá lẹ́jọ́. Ẹ wo bàbá pẹ̀lú mi, ní ayé àtijọ́ wọ́n máa ní orí òjòrí. Ṣé wọ́n rí láyé tàwa nísìnyí o? Ẹ wo, ìdí igi sí ìdí igi ni, ìdí igi kan kò dẹ̀ ju ìdí igi kan lọ. Ṣe rí nǹkan tẹ́ bá fún ìyáálé mi náà lẹ gbọ́dọ̀ fún èmi náà, nítorí èmi àti wọn equal right la ní.
Ẹ ṣé mi ò gbàgbé nǹkan kan? Èmi ló ń tèmi ni ọ tọ́jú ilé.
Bàbá pẹ̀lú mi. Bàbá pẹ̀lú mi.
Ẹ káwọn káwọn ṣọkó yẹ ni.
Ṣé wàrà?
Àwọn ará ìjọba.
Àmọ́ bọ̀ sí.
Ok sir.
Ọ̀rọ̀ bá ṣé wàá kí wọlé ṣe? Àkúrò tí lọ sáà panel.
Ẹ mi ti lọ, Olú lọ gba bill of lading tá a máa fi clear mọ́tò yẹn wá, then photocopy tá a máa fi clear ọjà àwọn Mrs. Ayinde náà. Tó bá ti mú dé nsìn, màmá lọ.
Tó bá dé kẹ́ ẹ ti lọ síbẹ̀ yẹn.
Ok sir.
Àwọn olóbìnrin mi.
No other person. Apart from Dorcas.
Dorcas náà kàn pẹ̀lú Dorcas sálàfíà ni. Fún ọ̀bọ ẹni kí ẹ̀mí nìkan lọ fọ́ mọ́tò fún mi. Dorcas yẹ máa bọ̀.
Okay.
Ọmọ ọmọ àbẹ̀rẹ̀ tó bá ti lọ bá mi dìlé ẹ̀ tó ti gbọ́. Ìgbà mi lọ́kọ́ lóde tẹ̀lé àwọn ọmọ ọlọ́gàá rẹ̀ ti dé sí mi láti máa lọ. Tó ti gbọ́ jọ. Bá mi dìde má yẹ kó lọ tó ti gbọ́.
Dorcas, Dorcas, ó ga ọ, ojú torí ẹ gbó, ó ṣe mí díẹ̀ o.
Ah, kí ni mo ṣe?
Yà wọ́n pẹ́ ẹgbẹ́ last week títí títí ò respond.
Ah, mo dẹ̀ try nọ́mbà yín padà o, kò lọ ni.
Kò sí problem.
Ẹ dẹ̀ kó àdájẹ o.
Kí ni mo ń dájẹ́? Lẹ́nu tiẹ̀ wọ́n ló sọ pé mi ń dáhùn kan jẹ. Ẹ́ a ò jẹ́ sọ bẹ́ẹ̀. Ẹnì kí ló máa jẹ náà? Kí ló máa mú?
Ok, nǹkan tí mo bá wà ní kẹjá ká kọ́kọ́ sọ.
Kí ló bá wá, kí ló fẹ́?
Mo ṣe nǹkan tó le, ọ̀rọ̀ wardrobe mi náà ni. Àwọn aṣọ tí mò ń wọ̀, mi ò like wọn mọ́. Ẹ dẹ̀ mọ̀ ọ̀rọ̀ òyìnbó tó ní "It's the way you are dressed you be addressed." I need some money. Ẹ mọ̀, owó kékeré.
Is that all? Gbogbo tó bá wà nìyẹn. Èlò wa ń ṣe yà bàrà tó ń yá sọ́tún tó ń yá sọ́sì. Ajá ń kú jẹ́ ajá kú. Ẹnìkan kì í tẹ̀ túfọ̀ ajá. Ó mọ bó ṣe rí lọ́wọ́ mi. Ó ti yẹ ẹ̀sìn. Ó ṣe wá dé bí ẹ fẹ́ change wardrobe mi fẹ́ ṣe fẹ́. Anyway, how much is it?
It's just 200,000.
200,000 naira. 200,000 euro you 200,000 naira. Ó tán. Ó tán. Anyway, no problem, no problem. Tó bá ń lọ, I'll give you 400,000 naira.
That's my baby. Ẹ ṣé gan.
And then another 3 months, màá tún bẹ wá nǹkan sí wàá tún fi a máa jáde o.
Ṣé mo pé owó tẹ̀ palẹ̀ nǹkan yẹn, ó ń bá yín náà wí, ṣé mo.
Really? Èmi náà tún tẹ̀ tún fún ajá kọ́ nìyẹn. Kò sí wàhálà, mọ́ ọ̀rẹ́. So máa jẹun sí àbí? Àbí ọ̀kẹ́ rẹ̀.
Ẹ káàsán náà.
Káàsán.
Ẹ fẹ́ àkàrà.
Ẹ bá ta fún mi. Pàápàá máa ṣe kan tó ṣe. Ilé ìlú.
150 naira. Please, madam, do you know where I can get bread?
Bread?
Yes.
Ẹ lọ sọ̀rọ̀ ẹ rí bread. Ẹ lọ sọ̀kan yẹn rí bread. Ọkọ mi ó ṣe kúṣẹ́ o. Ìwọ náà rọmọ ṣìkẹ́ ìwọ náà o ṣe, Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
Mọ́mì, mo ti máa ń sọ fún yín pé ká máa dúpẹ́ lọ́wọ́ mi mọ́. Àwọn nǹkan tí mo ṣe fún yín, they are normal things. Ẹ tí mi bá ṣe fún yín, ta ló fẹ́ ṣe fún yín náà?
Ẹ lóòótọ́ ni, ó yẹ kí n lè dúpẹ́ lọ́wọ́ igi àkọ́ṣẹ́ mi, kí n dẹ̀ ṣàdúrà fún ẹ. Ṣó ti gbọ́, ọkọ mi? Ṣe.
Àdúrà yẹn dẹ̀ mọ́ mi lórí. Ah, àwọn Fọlámi ló bọ̀ yìí.
Ẹ fi lè rán mi.
Ẹ káàbọ̀ o.
Báwo ni?
Àǹtí mi.
How are you
Ẹ ṣe. Mọ́mì, ẹ guess nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu.
Nǹkan tó bá ṣẹlẹ̀ ní kò sọ, èmi ò guess tó.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa ní láti fún wa nǹkan kan náà, ẹ máa tip mi kí tó lè sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi.
Ẹyẹ mọ ìfọ́nì, kí ni kò tì pẹ̀? Ẹ sọ tó fẹ́ sọ jọ.
Mọ́mí, ẹ má dá wọn lóhùn jàre. Mọ́mí, ẹ lè mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nìí. Àti rí admission sí Lagos State University.
Ọlọ́run ṣé, mo dúpẹ́ ẹlẹ́dàá mi, mo dúpẹ́, ẹ ṣé Tẹ́jú ọkọ mi.
Tẹ́jú mọ́ ń gbàdúrà. Thank you, mọ́mì.
Mo dúpẹ́ o, tẹ́ẹ̀dójú tì mí, tẹ́ẹ̀dójú tì àǹtí yín tó drop out fún yín. Ah, ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tí yẹn ṣàṣeyege.
But mọ́mì, nǹkan tó kàn fún mi concern ni pé bá ṣe máa rí owó registration ṣe, owó necessary things, ká tó wá sọ pé a fẹ́ san owó school.
Èwo tún ni bọ̀dá mi sọ? A jẹ́ máa sọ fún daddy.
Wrong answer ló dáhùn sínsìn yẹn. I swear, tó bá kọ́ nínú first semester exam ẹ, o máa fail. Daddy. Ṣé daddy fún ẹ lówó rí ni? No, mo bèrè, ṣé daddy gbé ṣúgà rí?
Kò sí lọ́wọ́ ìlú tó yà, kò dẹ̀ sí lọ́wọ́ ẹni tó lùlù náà tí lù náà fàyà, bí ó sì lọ́wọ́ àwọn ìjọba.
Ṣebí 25,000 là ń san tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n gbé fẹ̀rẹ̀, wọ́n gbé sí 250,000. Tó bá yẹ pé 25,000 ló wà ní, kí ló tí mi lè sáré káàkiri kí n sanwó ẹ̀yìn méjèèjì?
Mọ́mì, èmi believe pé no harm in trying. Ẹ kà ṣẹ̀ṣì sọ fún daddy náà, a lè sọ luck wa lè shine.
Ah, ọ̀rọ̀ mọ́lá ó stubborn. Mo ní kò fi daddy lẹ́sẹ̀. Daddy fún ẹ lówó rí ni. Àwọn ọmọ ti daddy kúrò ń bẹ, Ọlọ́run á ṣe. Ọjà dẹ̀ slow lẹ́yìn.
Ṣàánú mi ò rí mi
Ṣé má jàkàrà? Ó yá, ìwọ mú kẹra búrẹ́dì sí bẹ́ẹ̀ yẹn.
Àti ìjẹun látàárọ̀.
Gbogbo ọmọ tí ẹ̀ bá bá sọ̀rọ̀ nílé ayé yìí, tọ́mọ ẹ̀ ní ìgbàgbọ́ pé àbẹ́ àwọn ẹbí wọn, bóyá ìyá àbí bàbá, bóyá wọn jẹ́ kankan níwájú wọn, ó ti dọ̀rọ̀ ta ló máa ti kọ́ wálé o. Dúró, kí ló ń bá ẹlẹ́dàá ẹ̀rù náà? Nǹkan tí mo fẹ́ mọ̀ nìyẹn o. Kí ló ń bá ẹlẹ́dàá ẹ̀rù? Ó lórí tán rò. Ọmọ játijàti rédèrè kan ló fẹ́ jà láyé ẹ̀ tí. Kí ìyá ẹ̀ máa bá ẹ̀sọ̀ gan náà, mọ̀ máa jáwọ́ mọ́nú ni. Mò ń bẹ̀ sọ láti ẹ̀kọ́ náà sí, o kàn yọrùn, òun yọrùn, òun yọrùn. Mo lọ́ọ̀kan wọn ti máa fi lù ẹ̀. Ìyá ẹ̀ ni kò bẹ́lẹ̀ kó jẹ́ kó ròyìn mi fún ẹ. Wàá mọ̀ pé gbogbo jọ̀gọ̀jọ̀gọ̀ tó ń ṣe yìí, àgbà ń dé ni. Èmi mọ̀ pé gbogbo ìwà òṣì, ìwà burúkú, ìwà aláìnílàkà náà ló máa gbé déléwé tó fi lé kó ní skul. Òun náà sì wúra wúra wú ẹ wojú ẹ kálá dáná gbélé ẹ lójú yẹn àbí gònà gbélé kí ló bá ló fẹ́ ṣe ayé ẹ sí. Àbí ẹ àfún ẹ lórúkọ tó rẹwà tó gidi torí kó ba lè jẹni rẹ láyé. Dọ́nà ṣé wo ò mọ̀ ẹ́ pé orúkọ ṣàgbà èèyàn ni? Ó mọ̀ agídí tó máa ń ṣe nílé wàá gbé déta. Èwo obìnrin bìnrin wàá máa lọ mu sìgá, wàá máa lọ club, wàá máa lọ mọtí káàkiri. Mo ti sọ fún ìyá ẹ o, ohun tóbìnrin bá bí ní tiẹ̀ o. Bọ́mọ kan bá rìn rédèrèdè tó lọ́ọ́ níjọ́ tẹ́ bí ń pọ̀nà, ó dẹran ògún ni o. Ẹgbọ́n tí mo sọ fún yín. Kí ló ń da ẹ láàmú náà? Tó bá wùn ẹ́ kó gbọ́, tó bá wùn ẹ́ má gbọ́. Ológbòdúmọ̀ tà lára tààrẹ̀ náà lọ fún ẹ. Kò ju ẹ lọ. Èmi ò ní ọmọ kankan tí máa lù ní ilé, kò sí tó kàn mí. Ẹ kí lẹ fẹ́?
Èmi àti Rọ̀mọ́lá la fẹ́ rí sir.
Ṣé kò sí?
A ti gain admission sí higher institution, sir.
Ẹ gain admission sí higher institution.
Higher institution.
Kí wàá ní kí lẹ fẹ́ kí n ṣe fún yín lórí yẹn?
And a máa need owó díẹ̀ láti fi ṣe registration táwọn nǹkan tá a bá tún need in school, sir.
Èèyàn tán rẹ̀ bí ìyá ọlọ́mọ kan. Ọmọ yẹn kọ́ ló lọ yẹn, ó lè wọnú wọn. Mélòó lòun fúnra ẹ̀gbọ́n bí tẹ́lẹ̀? Lẹ́yìn pé primary school to secondary school, mo ò ní owó tí máa kólé ọmọ kan lórí lọ sí higher institution àbí kí ló ti porúkọ yẹn sìn. Kò sí tó jọ o. Kò sí tó jọ rárá, ẹ fi gbàgbé sí yẹn. Ẹgbọ́n àtọ́ lọ yunifásitì, àwọn náà kọ́ la gbà wá gbà sínú ọ́fíìsì yẹn tá à ń sanwó fún. Ṣé ilé ayé mi bẹ́ẹ̀ wọ̀ gbogbo abọ́lọ̀ ṣe fún ara mi ni mo rán mọ́ra mi dé level yìí o. Kì í ṣe bí kan àbí ìyá kan o. Bọ́mọ kan bá lóun fẹ́ kàwé àbó òun fẹ́ sọ̀rọ̀ àwọn òdìgbà òun fẹ́ sọ̀rọ̀ àwọn òun náà máa gbìyànjú fúnra ẹni. Ìtí ò bá lè ṣe, tí ìyá ò bá ti lè ṣe, ibi tí mo bá yín dé yẹn ó ti tó. Ẹgbọ́n kan tí mo sọ fún yín. Bàbá ní ẹníṣẹ́ kọ́, màá fi sẹ́nu kọ́ṣẹ́. Tẹ́ pé ibikíbi tó nǹkan lè dé, iṣẹ́ ọwọ́ yín a máa gbé yín lọ́bẹ̀. Yàtọ̀ sí yẹn, ẹ má bẹ́ mi sọ ìtọ́ ìsọ yẹn, àga ìwọ tó jóbìnrin kò tẹ̀ sáyè fún yín ara. Ó bá dẹ̀ wọ̀n ẹ́, ọkọ ni kò lè mú wálé, ìgbà ìtagbára mi bá ká láti ṣe ìyàwó fún ẹ, màá ṣe é fún ẹ. Wàá dẹ̀ máa bá àbí tiẹ̀ náà lọ. Ìwọ ni kó má lọ ṣe mistake o. Pígbà náà lọ wá lóyè lọ fóbìnrin kan lóyún. Wàá jẹ́ kíní kan jágbajàgba ni nínú ìyá o. Tó o bá ti níṣẹ́ tó máa fi bọ́ra ẹ, tó dé máa fi take àyẹ̀wò àtọmọ, má lọ ṣe mistake o. Ẹ tètè lọ bá ìyá yín kó tó di pásìkò máa kọjá o. Ẹ tètè lọ bá. Ẹ ti gbọ́. Ní kátikàti.
Nítorí ọ̀rọ̀ bàbá yín náà lè ṣe wá kárí bọnú báyìí tẹ̀ ń ronú. Ẹ má má fi ronú ṣe ra yín léṣe, máa ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Mummy, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ẹ sure pé bàbá ilẹ̀ bí wa fún?
Adéyígà náà ni mo bí yín fún. Àbí ṣé mo wá lè bí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí fún ọkùnrin kan kí wọ́n á kó yín wá fẹ́ Adéyígà ni? Kò ṣeé ṣe. Wọ́n dẹ̀ sọ fún mi o. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́ ni o. Wọ́n lórí ọ̀kẹ́rẹ́ kòkó láwo. Wọ́n wí fún mi tó, èmi ni mi ò gbọ́ o.
Wo ọ̀rẹ́, mo fẹ́ kó ro ọ̀rọ̀ yìí dáadáa.
Ọmọ́wùnmí, mo ti rò, mo tún ti tún rò. Kò sí big deal ńbẹ̀ tó ike la ṣe ń lọ sí school. Torí owó ni now. Adéyígà dẹ̀ ní owó tó tówó lọ́wọ́ tó lè fi tọ́jú èmi àtàwọn ọmọ tí n bá bí fún.
Fúnmiláyọ̀, Fúnmiláyọ̀, ẹni ìdára títí ká má tẹ̀ sílẹ̀. Ó ṣe máa kàwé ẹ̀ lọ, kó dẹ̀ máa fẹ́ mà ní. By the time ó máa fi parí iléèwé ẹ̀ báyìí, ó máa ti understand ẹ̀ dáadáa. Má torí owó tó ojoojúmọ́ tó ń fún ẹ kó rò bó ti rí mẹ́sàáyà o.
Nínú gbogbo àwọn tá à ń kó kiri, mélòó nínú wọn gan ló lè mú wa lọ sílé? Mélòó nínú wọn ló lè fi wá ṣèyàwó ilé? Mi ò dẹ̀ nítorí pé Adéyígà ní kí n má kàwé, kí n wá lọ lose ẹ̀. Ìwọ náà mọ̀ pé ọkọ wọn lòdì.
Lóòótọ́ mo mọ̀ pé ọkọ wọn lòdì, àmọ́ mo fẹ́ kó tún ọ̀rọ̀ yìí rò.
Mo ti rò ó ṣe.
Wọ́n kúkú sọ fún mi, èmi ni mi gbọ́. Èmi ni mo gbọ́ pé ọjà ń tà lọ́yọ̀ọ́ tí mi ò béèrè lọ́wọ́ orí. Mo wá digbádàgbọ̀n, mo kọrí sọ́yọ̀ọ́. Wọ́n sọ fún nígbà tí màá fẹ́ bàbá yín, ṣùgbọ́n ṣe sí tó ń ṣe sí mi nígbà tí èmi àti ẹ̀ ń fẹ́ra wa lọ́nà, òun ló jẹ́ kí n fẹ́. Kí ni mo kó wọnú ilé ẹ̀tàn báyìí ni? Ṣe ló ṣéǹjì wá sí mi? Àfi bí ẹni pé ṣe ni mo dàgbẹ́ sára.
Ti tó, mummy, ó ti tó.
Kò yé mi.
Mummy, ó ti tó, ẹ má sunkún mọ́.
Ẹ wò mummy, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ o. Bá ṣe máa borí ìṣòro tá a dojú kọ yìí ní kẹ́ jẹ́ ká máa wá báyìí o.
Bẹ́ẹ̀ ni mà, nígbà tí daddy ti kọ̀ tán náà ò ní fún wa lówó school. A ṣáà máa wọ́wọ́ ká máa lọ school náà, a ṣáà ní dúró sílé.
Ní agbára Ọlọ́run, ẹ ní dúró sílé. Tí mi bá kú ẹ lọ léwu.
Ẹ má kí n mọ́ tuntun mọ́ mi.
Barman.
Yes?
Irú ọtí wo lẹni tó le ju eléyìí tí mo mu yìí lọ?
Ah, a ní oríṣiríṣi ọtí. A ní spirit, different kind of ọtí la ní.
Èyí tó wà lókè yẹn.
Eléyìí?
Ẹ.
Okay.
Fún mi ní one shot.
All right.
Barman.
Yes?
Wá. Èwo lẹ tún ní tó yàtọ̀ sílé?
Ah, a tún ní èyí tó le ju eléyìí lọ times 10 ẹ̀ tẹ́ bá fẹ́ wà.
Fún mi ní one shot.
Okay.
Barman.
Yes?
Fún mi ní one shot of this again.
Barman.
Yes.
Ẹ wá. Kí ló dé tẹ̀ ń wò mí bẹ́ẹ̀ yẹn?
Actually, mo ń wonder irú obìnrin tó lè máa mu ọtí bẹ́ẹ̀ ṣe mu ọtí yìí ni.
Orú obìnrin tó bá ní nǹkan tí mo ní.
Ẹ jọ̀ọ́ má bínú o. Irú nǹkan wo lẹ ní?
₦10 tó kù lọ́wọ́ mi ni.
10 what?
₦10.
Ṣé o ya wèrè? I mean, ṣé o ṣí èrè? Ṣé wọ́n máa di ẹ? Ah, ẹ máa gbà mí kẹ́ ẹ. Wàá san owó mi kó tó kúrò nínú báyìí. Mo rò pé lórí burúkú ni ẹ. Àbí wèrè lélẹ̀. Máa wo, máa nù ẹ jágàjà wo, máa nù ẹ ṣe léṣe. Ṣé mo kí bọ́dì ẹ sì fine? O sì fine, o sì wà okay. Àbí kí ni nǹkan tó fẹ́ máa pàfọ́ọ̀mù sí? O ò lówó lọ́wọ́, wá mutí.
Ẹ bọ́ gbogbo tó ẹ kàn sọ fún wọn pátá ₦930,000 ní kọjá, right now wọ́n kọ 730 síbi now 100,000 100,000 naira lórí tí wọ́n include ẹ̀.
Ẹ ká sọ.
Ah, Desola, ṣọlá fẹ́ ni.
Àlàáfíà ni sir.
Mọ́mí ẹ̀ kọ́.
Wọ́n wà sir.
Bísọ́lá, kí ló dé o tí lọ school?
Ẹ dájú ẹ̀yin náà lẹ kọ́ ọ̀sẹ̀ màgbà tẹ́ ẹ̀sẹ̀ tún mi.
But mo ti kó fún mọ́mí ẹ̀kọ́ kó fún ẹ̀ náà.
100,000 péré lọ fún mi, owó school dẹ̀ ní kò sí pocket money bẹ́ẹ̀.
Ok, kò sí pocket money ní ₦100,000 yẹn. Èló wà ní pocket money báyìí?
20,000 péré náà ni.
20,000 ní péré àbí? Ọ̀nà ṣáàjẹ́ kó ọwọ́ mi tó ₦20,000. Ọ̀nà tí ẹ̀bẹ̀ jẹ́ àgbà. Tètè tètè máa lọ school.
Thank you, Daddy. Ẹ ṣé sir. Ó dàbọ̀ sir.
Ok, my dear, kó bá mi kí.
Àbọ̀ sir.
So ẹ jẹ́ kí n lọ tún ṣe.
Ẹ mo ti ní sẹ́yìn bẹ́ẹ̀ kọ́ ti correct ẹ̀ kò ti yẹn sìn kí ẹ má di wàhálà lọ́jọ́ iwájú. Ẹ ẹlẹ́ẹ̀kejì ni pé owó kí lọ́mọdé yẹn wá gbà ń sẹ́wọ̀n tó náà.
Ẹ owó school ni ₦100,000 tí mo kó fún mọ́mí ẹ̀, ó dà pé ó ní kò sí pocket money bẹ́ẹ̀, so ó wá gba pocket money.
Owó iléèwé.
No, ó sì máa gbà sí owó tó ń san jù bẹ́ẹ̀ lọ, àbí?
Wasting of money lèmi rí yẹn sí.
Ẹ sà, ẹ má bínú o, èmi ò rí nǹkan tí mo ṣe as wastage o, because ọmọ mi làwòrán mi, and ṣe rí ìwé tá à ń sọ yìí, òun ni irinṣẹ́ tó lágbára jù láti lè tún ayé yìí ṣe. Gbogbo àwọn tó ń tún ayé ṣe, tó ń develop things, àwọn tó kàwé ni. Láì kàwé wọn lè ṣe nǹkan bẹ́ẹ̀.
Ọmọ làwòrán gbogbo wa náà, kò sí kí ló ṣe àwọn tó wà ní public school. Wọn á lọ kó ₦100,000, ìyẹn nìyẹn o tún sọ pé máa tún á gbà sí again, then wọ́n tún nọ́ọ̀sì tún gbà under ₦20,000 dání. Wo anyway, ní tèmi mo sọ fún ẹ, èmi ò nígbàgbọ́ nínú ìwé, kò yẹn sìn lẹ́yìn pé kò ṣáà ṣe bí aṣẹ́wọ́ nàbí nǹkan kan ni. Mi ò mọ ẹ tí mo kà náà níwèé, mo bèlè pé àìmọye èèyàn tó kàwé náà sọ wọ́n ń sáàbù lábẹ́ wáyé mẹ́rin náà ni gbàgbọ́ lọ́yọ́jú pẹ̀lú mi kó yanjú fún mi, kò yẹn sìn gbogbo ilé ìtẹ́ sọ yẹn.
Òótọ́ ni, òótọ́ nìyẹn sà, àmọ́ wa láti gbìyànjú tiwa náà.
O tèmi ti yẹ ma so make sure gbogbo ẹ jẹ́ kó jẹ́ kí n gbọ́, wọ́n máa yẹ kí n gbọ́ ẹ mẹ́rin, owó mi gbọ́dọ̀ di kọ́bọ̀.
Ok sir. Ṣé ọ̀rọ̀ lọ̀gá ń sọ yẹn?
Ó yé mi náà lẹ́nu bọ́yẹ sọ ọ́, àwọn náà lọ kúkú ń fọgbọ́n bá wí.
Èyí ló ń fa ìdí àbáwí. Ẹ̀yin náà ẹ try láti jẹ́ kó rán yín lọ school dáadáa. Wo anyway, wo èmi ò lè ṣe kinní ìsìn. Tí n bá ti dé ni màá ṣe lé. Ṣé ti gbọ́ jọ? Báyìí kọ́ mọ̀ pé mi ò tí ì ṣe o.
Ń dá o.
Báwo ni o?
Wà pa.
Ah, ọmọ yìí, ó fẹ́ pa mí. Ṣé gbogbo eré náà ló mú lọ sí eré sílẹ̀ fún mi tán bẹ́ẹ̀?
Ṣé mo sọ fún yín? Ẹ mọ̀ pé bí mo ṣe wà yìí, ọgọ́fà ènìyàn ni mí. Tẹ bá dẹ̀ ti rọ́gọ́fà ènìyàn, kò sí nǹkan tẹ fẹ́ fọgọ́fà igi ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ah, ee, ó lágbára. Ah, ṣé pé bí mo ṣe wà yín sìn, mi ò ní di ṣáàjì mọ́?
Ah, ẹ ti charge pa. Ṣẹ́yìn ẹ mọ̀ pé Nokia nìyí ni? Ká tẹ̀ wá ní BlackBerry gan nìyí. Kẹ́ tó tún kí bátìrì yín tó lọlẹ̀ báyìí, mo tún ti ṣá yín charging.
Ẹ pé ohun tó ń sọ ń sìn ni pé mi ò ní di backup rárá.
Chief, ẹ ní ìdí backup, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ee, ga o. Àfi bí oṣù ní o ti fẹ́ máa lọ ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ah!
Kò fi ṣe weekend.
Ẹ mú yẹn náà wá. Chief, ẹ ṣé gan. Ẹ ṣé, mo dúpẹ́.
Sọ̀rí ẹ̀ a gbọ́dọ̀ máa dúpẹ́ ara ẹni. Ọlọ́run kò jẹ́ ká máa fún lọ́pẹ́. Ẹ́ Jọ ẹ, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹ.
Kò sí ọ̀rọ̀.
Má bínú, bó ṣe wà yín sìn, ó máa tọ́mọ ọdún mélòó?
Ah, mo ti pé 19.
19.
Last July ni mo pé 19.
Ó máa jẹ́ pé o bá eré ṣíṣe yìí, o bá ń lé ni o.
Ẹ wá rán mi sílé ní èmi láìkẹ́.
Ìyẹn ò lè rán ẹ sílé. Ó mọ̀ pé èèyàn tó yí irú èyí ẹ̀ tó bá ṣe irú eré báyìí, èèyàn máa wò pé ibo ló ti kọ́ eré yìí. Sórí bí mo ń wẹ̀ yìí, tí o bá jẹ́ ọmọ Adó, wàá jẹ́ ọmọ Oǹdó, tàbí kó o jẹ́ ọmọ Adó Odò Yé wa. Dódódó, kò gbọ́dọ̀ má sínú ọ̀rọ̀ yẹn.
Chief, chief, ah, ẹ̀yin náà gbàgbé gbogbo yẹn jàre, mama expect kọ́ òyìn ṣe ti gbọ́. Wọ́n bá ti gbé dé kẹ́ pé. Kẹ́ take care ara yín.
All right.
All right.
Okay, bye. Pè mí tó bá ti délé o.
Ah, wàá pè yín.
Bó ló ti rí àdúrà owó yìí?
Ah, màmí, mo sọ fún yín, mi àtàwọn ọ̀rẹ́ mi la ṣe díù kékeré kan, ṣẹ̀mọ́dẹ̀ yọ owó.
Ìwọ àtàwọn ọ̀rẹ́ ẹ̀. Irú díò wo lẹ ṣe?
Màámi, a ní kẹ́ fi ibẹ̀ yẹn lẹ̀.
Ó dáa, nísìnyí tó sì wá ń ṣe díìlì tó ń rí àdúrà owó báyìí, o ò lérò pé ó yẹ kó padà sí school?
Ẹ wò, orí ló mọ ṣáà ṣe là. Àtìgbà headmaster yẹn ti lé mi ní primary five, mo ti wò pé mi ò tiẹ̀ padà síléèwé mọ́. Ah, lẹ́yìn kí n wá owó gidi, kí n rówó, kí n fi bùgá ẹni tẹ́ pè lọ́yìn bàbá mi yẹn, ṣe mọ̀, kí n dẹ̀ wá ẹṣin gidi, kí n fi halẹ̀ mọ́. Lẹ́yìn yẹn, kò sí nǹkan mi o, owó ni. Ah, màmí mi ń lọ nìyẹn, màá. Ó dàbọ̀.
Wá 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 wá, pẹ̀lú mi, wo aago tó wọlé. Ẹ ṣé ò rí pé o ti pẹ́ jù kó tó wọlé ni? Wọ́n ní o gbádìyẹ, olóògbádìyẹ, ṣùgbọ́n òun fi ìyẹ́ ẹdìyẹ retí. Tí bàbá ẹ̀ bá gbọ́ táìmù tó wọlé yìí, kí ló fẹ́ kó tún máa sọ fún ẹ?
Lẹ́yìn fẹ́ sọ fún wọn.
Máa gbọ́ nǹkan tó sọ, ṣé mi fẹ́ sọ fún wọn ni? Kí ló tiẹ̀ máa ń ṣe wọ̀nà tó yẹ pé òkè wo tàwọn tó kú ẹ̀kọ́ gbọ́n, òkè wo tàwọn àbúrò àtàwọn ẹ̀gbọ́n ẹ̀kọ́ gbọ́n ni? Ìwọlé ni ìwọ lánàá bí ẹ̀kan àpọ̀kọ̀jẹ. Kí ló máa ń ṣe ẹ́?
Ah, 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 ìyá wa, ó ti tó gẹ́. Kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ló kàn yín gangan nínú ìgbésí ilé ayé ọmọ mi? Kí ni títí ń ṣe ilẹ̀ bí ni? Ah, ah, ìlà ti tó ká, àkàrà lòun ti yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Kí ló kan Monday nínú ọ̀rọ̀ Saturday? Ajé mélòó gan ni Monday ti gbé wọlé tí ó lérè ipa Saturday ti pọ̀ jù? Ẹ sọ fún mi, ẹ ṣàlàyé fún mi, kí ló ṣẹlẹ̀ gangan?
Má fi títí ń ṣe tí máa ṣe máa dá sọ̀rọ̀ lọ́rọ̀ kiri ni. Ẹ gbà mí, ṣé mo ti sọ̀rọ̀ tó jẹ́ nílò mi lọ ni? Ẹ̀ẹ́.
Ẹ rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò tó nǹkan. Ẹ mọ́ torí obì fẹsẹ̀ rìn lọ sí Kánò ńgbà tó jẹ́ pé àbókí ń bẹ nítòsí. Ìyá pẹ̀lú mi, ó rí ẹni tó bá rí nǹkan yàn nílẹ̀ tó mú onítọ̀hún tí ò fẹ́ ó bàjẹ́, onítọ̀hún fẹ́ràn rẹ̀ ní o. Jẹ́ kí yẹn ó yé ọ. Ìyá Ayéjìdé, sórí gbogbo ìgbà tọmọ bá ṣẹ̀ tó bá ń bá wọn wí, yé mọ́ fi ọmọ wí ọmọ. Béèyàn bá fọmọ wọ́mọ, onítọ̀hún ó lò kàn pa. Ẹ dákun torí Ọlọ́run, ẹ mọ̀ jẹ́ àtorí àwíjàre kí tó wá tán lẹ́nu. Wọn ò ní bẹ̀yìn lẹ́bẹ̀ burúkú o. Ìjà tí ń bẹ láàárín yìí, gbogbo àwọ̀ yìí, mo fẹ́ kẹ́ ẹ rí bọlẹ̀. Nígbà tí ìjà bá ti yanjú láàárín tiyín, àwọn ọmọ yín gan-an wọ́n á ṣera wọn lẹ́yìn ìkankan náà. Wọn ò ní ríra wọn bí ọba kan. Ẹ dákun torí Ọlọ́run, mo bẹ̀ yín ni o. Ẹ ṣera yín lóṣùṣù ọ̀wọ̀. Ọlọ́run ó sì gbà fún yín. Ṣé ẹ gbọ́ mi báyìí? Ṣé Ọlọ́run ó ti jú ẹ̀yin náà yóò dà fún yín.
Hello.
And this man I don't bring to you now.
Irọ́. Báwo ni ìṣe? Mo wà lé. Mo ṣe mọ́mì nǹkan, mọ́mì nǹkan. Màá wá yọjú sí ẹ. Kì í ṣe fault mi wálé yẹn wá wọ̀.
Ẹ káàbọ̀.
Máa pè padà.
Lọ́wọ́ mọ́rọ̀ jẹ́ mi díẹ̀.
Ẹ jẹ́ kí n bá yín gbé ńgbà yẹn.
Nígbà tá àgbẹ̀rù fọmọdé tó àgbàlagbà fẹ́ gbà.
Ṣé àwa máa wò yín ràn kẹ́ máa gbẹ́rù lọ sókè ni?
Ó dà, kò burú, ẹrù kọ́ ló wà ń bẹ̀, ṣe gbọ́?
Kò ń ṣẹrù.
Ẹrù kọ́, kì í ṣẹrù. Ṣàlàfíà mo bá yín. Ẹ kọ́ ọ̀rọ̀ èèyàn.
Bàbá yín ní kò ń ṣẹrù ló wà nù ẹ̀. Nǹkan tó bá dẹ̀ ti ń ṣẹrù ló wà ń bẹ̀, kí ló fẹ́ wà ń bẹ̀? Ọ̀dà.
Ẹ bóyá ẹ máa wá bóyá máa find time. Ọdún mi wọ́n mọ ibi tí mo ń bá ọ̀rọ̀ lọ́wọ́.
Nígbà táwọn rọ̀bà wọlé, ṣé ẹ jẹ́ ká gbàgbé síbẹ̀ àrùn náà ta ni mo wà báyìí sí? Ta ló gbé owó mi? Ṣé ẹ ní jáwọ́ sàn àbí?
Ẹ̀yin náà sọ̀rọ̀, ẹni tó bá rówó kó sọ̀rọ̀.
Lẹ ẹdùn náà, ṣé èèyàn máa gbélé? Ẹ máa gbà mí. Mo gbé owó lálẹ́ àná, ó dẹ̀ dáwọ́ mo wọ́wọ́ tì. Ẹ dáhùn. Ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀ sí o, mò ń sọ o, mò ń sọ o. Ibo lówó mi wà?
Daddy, èmi ò rò lẹ́yìn tẹ́sí ní kí má bàa yín gbé dànù. Mi mọ̀ pé owó tiẹ̀ ló wà ń bẹ̀. Lẹ́yìn àná èmi tí ì fojú rí daddy.
O rówó àbí? Ẹ̀yin náà rówó. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ò le. Ẹ máa fi ní ni. Máa fi owó yìí, máa fi ní. Ẹnikẹ́ni tó ń kó lè gbé, wọn máa rán ayé lála sí ni. Àárín ọ̀tá, àárín ọ̀tá ni mo wà. Ẹ̀yin jáde àti ẹ̀dá wọn. Ṣẹ́ni, ìhun tí máa fojú yín rí. Tó bá yẹ oníkálukú yín, ẹ gbalẹ̀ àwọn bàbá tó bí yín lọ. Ẹ máa gbà. Ah, ilé ó máa gbóná mọ́ yín. Ẹ eré lẹ́ máa pè. Eré lẹ́ máa pè. Ọmọ Yéjídé, ibo lówó mi wà?
Mi ì rówó.
Ìyá Yéjídé, ṣé ẹ fẹ́ pa mí ni?
Irọ́, mi ì rówó tí má ní máa sọ fún mi ìrùmọ̀gbà tẹ́gbó wọlé lálẹ́ àná.
O lè rọ́ọ̀bù mi. O tún wá jẹ́ pé ẹ̀yin lẹ máa jí mi ní nǹkan nílé báyìí kí tí wọ́n á ṣe ó kéré. Àti ẹ̀gbọ́n pé gbàtà fi ṣe kòtò kọ́. Tó wó sọnù àbí nǹkan ṣẹlẹ̀ pé mi nǹkan yẹn kún. Àbí ibo lẹ gbé owó yìí sí?
Mi ì rówó yín. Ẹ ti bá ẹ bá jọ mi tí ó ti bá ní.
Kò lè má rí mo bọ̀. Èmi àwọn òkú ọ̀rẹ́ fúnra mi. Máa wọ ẹbí mo nílé.
Ẹgbẹ̀rí mi jẹ́.
Kò sí wàhálà sẹ̀, má wọrí. Kò sí wàhálà. Ẹni
Sá.
Àgbọ̀ kí lélẹ́yìn?
Ṣé o mi ìmọ̀ bóyá owó
O mọ ikú wo ni? O mọ ikú wo ni?
Àti Yéjídé, ẹ pẹ́ láàárọ̀ yìí o, kí ló dé?
Wò ó, má bínú ìyá mi. Mo ń ṣẹjọ́ mi náà, ó máa ready nsìn. Mummy ńkọ́? Wò ó, ó rẹ mummy díẹ̀ o. Ó pẹ̀lú nǹkan tó yẹ kí n pẹ́ gan.
Ìyá.
Àǹtí, ìgbà tí ẹ mọ̀ pé ẹ mọ́ mi, ó yẹ kẹ́ ẹ tètè dé náà. Ẹ mọ̀ pé nígbà tí ṣàkà mi ò wà happy.
Ah, má bínú, má bínú. Ó máa ready nsìn.
Ẹ yẹ ṣe kí ẹ ṣe
Ó máa ready.
Ibi ilẹ̀ wa tẹ̀ ń dákàrà wèrè, mummy yín ti dákú o.
Ẹ wọ́n ti dákú, mummy dákú.
Ẹni sùúrù o.
Follow me, follow me.
Báwo ló ṣe fẹ́?
Madam, madam, kí ló ṣe?
Ẹ jọ̀ọ́, àǹtí, ẹ jọ̀ọ́. Ṣé wàá dára báyìí? Ẹ dọ́tọ̀,
Ẹ jẹ́ mi ní ìṣẹ́jú kan gbọ́ ẹ̀. Madam, kí ló? Ẹ take it easy, you'll be fine, eh? Ẹ take it easy. Madam, ẹ wojú mi. Cover.
Doctor.
Ẹ mọ̀
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run bá. Kí ló ń ṣẹlẹ̀ láti ẹ̀kọ́ ọmọkùnrin ẹ̀ ń lọ ẹ̀kọ́ ń bọ̀ láti ẹ̀kọ́ ní kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ẹ mọ̀ ṣe, ẹ jẹ́ kí n rí iṣẹ́ gbọ́.
Ẹ dúró, dókítà. Ẹ sọ nǹkan tó bá fẹ́ sọ wájú gbogbo wa yìí, ẹ sọ̀nà ká gbọ́, ká fi tí ara wa gbọ́.
Exactly. Doctor, ìkọ̀kọ̀ náà ni wá. Pé one family.
Ẹ wò, ẹbí kan náà ló dúró yìí, ohun tó bá ṣẹlẹ̀ sọ, ẹ sọ.
Anyways, àwa doctors a kàn ń gbìyànjú agbára wa ni. Ọlọ́run ló ní fanasi lọ́wọ́, ẹlẹ́mìí ti gbà.
Ah! Ah! Mommy! Ah! No, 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 no.
Ìwọ ọmọkùnrin, ò ń wájà mi o. Ah, ah, ṣé bí 500,000 ni mo béèrè lọ́wọ́ ẹ̀?
Màmá pẹ̀lú mi, ó ṣe jẹ́ oníjọ̀gbọ̀n yẹn báyìí náà. Ó béèrè ₦500,000, mo fún ẹ ní 100, ṣé kò tí tó ẹ? No, sọ fún mi.
Wo, ìyẹn ò kan èmi. Torí wo ló sọ fún mi pé gbogbo nǹkan tí n bá ti béèrè ló máa ṣe fún mi.
Ìyẹn pẹ̀lú mi. Dúró náà, mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ rẹ̀. Kí ló dé náà tó jẹ́ pé o fẹ́ máa fi ikú ìyáálé ẹ̀, o fẹ́ máa fi dà mí láàmú? Ní gbogbo ìgbà wo ló máa bẹ̀rẹ̀ lọ́wọ́ mi? Dúró, ṣé mo lè mọ̀ọ́mọ̀ pa ìyàwó mi ni? Mo bẹ̀rẹ̀ ní o.
O, gbogbo nǹkan tó ń sọ yẹn kò kàn mí rárá. O ò mọ̀ọ́mọ̀, o ò mọ̀ọ́mọ̀ ló lọ títí títí tí tẹ́lẹ̀ lẹ́nu fi dákú, tó fi dọ́sítù, tó fi give up. O ò mọ̀ọ́mọ̀ nìyẹn.
Má ṣe, má ṣe. Okay. All right. Fún mi láì di next week. Tí n bá ti rówó máa fún ẹ. Ṣùgbọ́n ó ṣe sápá lẹ́ni. Mi ń bẹ́ lọ́n kó ṣe sí tán lọ́la. Wọ́n ní sọ́jú ẹ lọ.
Ah, best. Rí tí mo fẹ́ gbà nìyẹn, kọ́bọ̀dẹ̀ ní kúrò ń bẹ̀.
Màmẹ́, mo ní change díẹ̀ lọ́wọ́ yín, mo fẹ́ sáré jáde.
Change díẹ̀. Ó jẹ́ máa bá tiẹ̀ lọ. Ó jẹ́ máa lọ. Torí mi bí mo ṣe wà ẹ́ kọ́bọ̀ mi kò mi ò ní.
Ah, ẹ má ṣì fọmọ ká o, ọmọ èrè á béèrè o.
Kì í má ṣe fọmọ ká.
Ẹ ní change àbí? Ṣé kí n sọ fáwọn èèyàn pé ọkọ yín ló pàyàlé ẹ̀?
Ẹ́ alákòóbá ọmọ tó ń sálámù. Jọ, bó ló ti gbọ́rọ̀ ọ̀rọ̀ yẹn?
Ṣebí èmi náà gbọ́ngbà tẹ̀ ń béèrè owó lọ́wọ́ ọkọ yín ẹ, ó ṣàyè yín. Ah, tèmi náà ní láti gba péńbé, ó yẹ yín náà.
Ẹ̀ẹ́. Ó dáa, máa fún ẹ lówó tó máa fi jáde nsìn.
Lẹ́yìn yẹn ńkọ́?
Lẹ́yìn yẹn, ó ń ṣọmọ gidi. Tí bàbá ẹ bá ti fún mi lówó, máa tún fún ẹ.
Ìyẹn náà dáa. Màmẹ́!
Ah,
Ṣẹ́rí máà tó gbé mi ní àná yẹn. Máà yẹn fẹ́ pa mí. Máà yẹn gbó mi jìgìjìgì àbí tí àríyá ṣe di látọjú ogun.
Ṣúṣà sanwó ẹ̀ ṣá pẹ̀lú gbogbo gbígbògbígbò.
Ah, kò wá ní sanwó mi nígbà tí kò ní fẹ́ tẹ̀.
Ṣẹ́rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ara mi le koko ni. Ṣẹ́rí ẹni tó gbé mi lánàá kò lò ṣẹ́jú 2 tára ẹ̀ fi balẹ̀.
Kó máa gbó jẹ̀díjẹ̀dí ni.
Àmọ́ ká tó bẹ̀rẹ̀, ó fún mi lówó mi hàn.
Ah, I trust you. Ó ṣàbàjẹ́.
Mo ti gbọ́, Èkó yìí ò ní ṣáàbù, kí ló fẹ́ fi kún?
Àbí?
Torí náà mo ń wá kéèyàn gbó mi, kéèyàn ká mọ́ mi, kán bá mi ṣeré.
Ah, ọ̀rẹ́ mi, bó ṣe ń ṣe mí ló ń ṣe ẹ́.
Wá ṣeré.
Ṣé lórí burúkú tó gbé mi lánàá, níṣẹ́ ló kọ́ sùnlẹ̀, ó sùnlẹ̀ bí igi. Má dàrú ẹ̀, ó wá ń bẹ̀ mí, ẹ̀ kémi má bínú o, kinní kan o, àmọ́ ó sanwó mi. Ó sọ màmá, what's the use of
Kò lè dàbí ó mọ náà, kò lè bí kò mú ẹ kó gbà. Wo ọ̀rọ̀ wa jọra wa. Bóyá kò bọ́ síbí.
Orun kùn mí, mo fẹ́ sùn.
Ó fẹ́ sùn nínú gbogbo ìta sọ sílẹ̀.
Mi ní sùn kẹ̀.
Wọ́n ṣáà ti fún lówó.
Pẹ̀lú gbogbo tó ṣẹlẹ̀ lánàá.
Rọ̀mọ́lá kọ́ lélẹ̀. Òun náà ni. Ẹ jọ̀ọ́, driver, bá mi park, mo fẹ́ rí ènìyàn ọmọ school mi ni.
Okay, madam.
Rọ̀mọ́lá! Rọ̀mọ́lá!
Báwo ni?
Okay, báwo ni?
Ọ̀rẹ́ mi, báwo ni?
Mo wà ókè, adúpẹ́ lọ́wọ́ náà. Rọ̀mọ́lá, kí lélẹ̀ lórí ẹ̀?
Lórí mi àbí? Ẹ̀wà ni, mò ń lọ lọ nìyẹn.
Fún kí ni?
Ṣé o mọ̀ pé àkàrà ni èmi àti mọ́mì mi ń tà ní ìrọ̀lẹ́ jẹ̀ ti rọ̀, so a máa dákàrà.
Àkàrà?
Ẹ àkàrà.
Rọ̀mọ́lá, kí ló dé, kí ló ṣẹlẹ̀ tó jákàrà lẹ́ ń tà?
Wo Jókòtọ́lá, báwo ló yẹn ń sọ̀rọ̀ báyìí? A ṣáà máa survive, a ṣáà ní para wa.
Ẹ ṣáà máa survive. Ṣé ọ̀rẹ́ dàbí ọmọ ìyá ẹlẹ́bà tẹ̀lé ń pa. Ṣé ìwà ẹni ò dáa ni Àbẹ̀bí ló tọ̀ sí? Sọ fún mi náà.
Èwo ni gbogbo àṣàmọ̀ tó ń pa igan?
Ṣé o fọ́ ní ṣá? Gbogbo wa la mọ̀ pé popsi ẹ̀ lówó tó lè fi rán ẹ lọ sí school. Kódà tó bá make up mind wọn lé nípa àwọn fẹ́ rán ẹ lọ sí America láti lọ study, he is capable. Ìwọ wá ní àkàrà ló ń wù ẹ́ láti máa kiri. Tá bá ní ká wò, nǹkan míì wà ń di ọ̀rọ̀ yìí o. Ẹ lọ yẹra yín wò. Tí ẹ dúró ná, èló gan-an ló ń rí nídìí àkàrà tó ń ta yìí? Àbá àwọn kan tí ń purọ́ fẹ́ ń pè di àkàrà ló ti máa lówó. Hell no! Irọ́ náà ń pa fún ẹ. Táwọn ẹgbẹ́ wọn school tí wọ́n ń kàwé láti ní bright future. Ìwọ wá ń kiri àkàrà. Ah, this is serious. Àkàrà. Anyways, ọmọ ìyá alákàrà, máa rí ẹ later, kó take care rẹ̀.
Eléyìí tún lè ju BlackBerry lọ, mo ṣe rà ni. Ó ṣe new maker ni, ó ṣe jáde ní kí ló ń ṣe? Eléyìí ń ṣe nǹkan tí tó yẹ pé kí ni.
But 20,000.
Ọmọ mẹ́lẹ̀ má gbọ́, má gbọ́, iná wà bẹ́ẹ̀, iná wà bẹ́ẹ̀. Iná àjọwọ́.
Bàbá Yéjídé, ẹ máa pẹ̀lẹ́. Ah, ẹ kú ọ̀rọ̀ ọmọ o. Olúwa bá wa dá ọ̀bàjẹ́ dúró nínú ilé yìí o. A ní rírú ẹ̀ mọ́ o. Òrùn tó kù àgbẹ̀ṣọ fún yín lágbára Ọlọ́run. Ikú mà dúró o. Tó ìyá, ẹ pẹ̀lẹ́ o, ẹ kú ọ̀rọ̀ ọmọ o.
Ẹ ṣé, ẹ ṣé àdúpẹ́.
Àṣèyí tó ń lọ lọ́run kò kú sí nǹkan tá a máa ṣe.
Ẹ kúlé everybody. Mo gbọ́ pé Rọ́mọlá pa yín ni mo ní kí wọ́n á kí yín. Daddy, ẹ má rò ó, gbogbo wa náà la máa kú. Ó dáa, ikú ló ṣọ̀jọ́ anything lọ. Mummy, ẹ̀yin ò gbọ́dọ̀ kún sí, mo sì fẹ́ jèrè yín o. Èmi ń lọ sókè, mo fẹ́ lọ relax. Ó ti rẹ ayé. Ó dá.
Elélo.
Ìgbà wo ni a máa jí iṣu báyìí? Iṣu á tọ̀rọ̀ lẹ̀. Ó dìrọ̀lẹ́. Ẹ ṣeun. Àǹtí ẹ kú jọ. Ṣáájú ń bú gbàjọ.
A máa ń dúpẹ́ fọlọ́run àṣàárẹ̀ à ń ta díẹ̀díẹ̀. Ẹ wo àǹtí, ẹ̀yin ni máa dúpẹ́ lọ́wọ́ yín o. Ipa ẹ ṣe ẹ̀kọ́ àbẹ̀wò wa. Látìgbà tí mọ́mì ti kú, ẹ̀yin nìkan náà la kúkú ń rí tẹ̀ ń yẹ̀ wá wò lóòrèkóòrè. Ọlọ́run á ṣe inú iṣẹ́ tiyín náà. Ẹ ṣé gan ni.
Kí ni mo ti á ṣe? Mi ò tí ì ṣe nǹkan kan. Ìyá yín náà ṣe èèyàn bẹ́ẹ̀ fún mi.
Ṣé kí n fún yín ní
Àǹtí ẹ kú ìjókòó.
Bọ́lá báwo?
Àlàáfíà ni.
Ibi iṣẹ́ ńkọ́?
A dúpẹ́ fọlọ́run.
Ṣé kò sí ìṣòro?
Ẹ kò sí wàhálà o. Àǹtí mi, èmi ti ń lọ síbi iṣẹ́ nìyẹn o.
Ṣé kò wá yẹ jù láàárọ̀ yìí?
Ẹ kò yá mi, ọ̀gá mi ní kí n tètè dé pé iṣẹ́ pọ̀ ńlẹ̀ láàárọ̀.
Ṣé a máa lọ? Tètè máa lọ, tètè máa lọ, ṣe gbọ́.
Àǹtí mi, ẹ ṣe nọ́mà.
Ìwọ ṣe mọ̀jọ́ owó lọ báyìí. Ká ló ká lọ. Èmi ò tí ì tà láàárọ̀ yìí o.
Ń yọ̀ ní, ń yọ̀ mẹ́rin.
Dàgbà.
Ẹ ṣé, ó dàbọ̀ àǹtí.
Ok, ó dàbọ̀.
Má pẹ́ o, mo fọlọ́run sí ẹ o. Àǹtí jẹ́ fún yín lọ́jọ̀jọ̀ kẹjọ. Àkàrà.
Mo ti wà òkè. Mo ti wà òkè.
Yeah, èmi mo sọ supervisor Mr. Kunle. Ẹ but ẹ dè jọ tó lọ́lẹ̀ máa pe brother yín náà. Ẹ àtijọ́ yìí náà mo ń try line wọn, wọn dá wọn respond, wọn pick àtọ̀. Ẹ wo àwọn iṣẹ́ tó wà nílẹ̀ sí tó yẹ ká ṣe, mo níṣẹ́ mi tó yẹ kí n ṣe ń sìn. Kò sáàyè fún mi láti lọ ṣe torí pé iṣẹ́ wọn wà nílẹ̀ tó àwọn òṣìṣẹ́ mi dẹ̀ ní. Gbogbo wọn ti fẹ́ sá lọ tán. Ṣé mi ni kí n máa ṣe kí n wára mi kí n máa fi sọ fún wọn?
Fọlámi, kí ló ṣe? Fọlámi, Fọlámi.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wá wo, ẹ wá wo, ẹ wá wo, ẹ wá wo, Fọlámi.
Ẹ jọ̀ọ́, máa pè yín padà, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Fọlámi, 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 Fọlámi. Ah, ẹ̀jẹ̀ mo jẹ gbèsè, ẹ bá mi gbé, ẹ bá mi gbé. Ah. Fọlámi.
Ọ̀rẹ́ mi, wàhálà yìí ti pọ̀ jù fún mi. Ọ̀rẹ́ mi, ó ti sú mi, ó kọjá agbára mi. Mi ò mọ nǹkan tí mo lè ṣe, mi ò mọ ọ̀nà tí mo lè gbé gbà. Ọ̀rẹ́ mi, gbà mí mọ̀ràn. Ó ti sú mi, kí ni kí n ṣe?
Ṣé o fẹ́ gbọ́ tọrọ?
Màá gbọ́ tó bá sọ fún mi.
O fẹ́ gbọ́?
Mo fẹ́ gbọ́.
O ní láti kúrò nínú ilé yẹn ni. Bẹ́ẹ̀ ni.
Kí n fi lé bàbá tó bí mi lọ́mọ sílẹ̀. Why?
O ní láti kúrò ní. Wọ́n ní wọn kì í jẹgún. Ọmọdé ni wọ́n ń jẹ. Wọ́n ní àwọn ta ni. Ó ní àwọn aláìsí. Wọ́n ní kó kúrò lé bàbá ẹ̀. Ó ní ẹ ilé bàbá mi, mi ìfẹ́ fi lé bàbá mi sílẹ̀. Àmọ́ mi ẹ̀ àtàbúrò ẹ̀ tó ń gbébẹ̀ lánàá dà lénìí. Ẹ́ ọjọ́ tó ìrònú ẹ̀ pa.
Bọ̀ ọ̀rẹ́ mi, mo gbọ́ pé o ní kí n fi bẹ̀ sílẹ̀ tòótọ́. Ṣùgbọ́n tí bá kúrò bẹ́ẹ̀, ibo ni mo fẹ́ lọ? Ibo ni mo ní tí mo fẹ́ lọ?
Ṣé bí lérè Ọlọ́run dẹ̀ ṣe mi tí ì máa rì tábàá pé wàá máa disturb èmi àtọkọ mi, èmi nìkan ni mò ń dá gbé. Tó bá dẹ̀ wá ṣẹ́ni kejì mi bíbá yìí. Àbí tó bá máa yẹ pé bíbá yìí kéré o.
Ọ̀rẹ́ mi, ó ṣe gan ni. Olówó gbàdúrà tiẹ̀ náà.
Àmì àti
Òní rí dààmú tó bá ju ẹ lọ.
Dìde, dìde, má sunkún mọ́.
Ó ṣe gan. I'm very grateful.
Ọlọ́run á gbàdúrà, má sunkún.
Ẹ̀yin, Adéyígà, ṣáyé ló ń ṣe yìí. Mo ní ṣáyé ló ń ṣe yìí. Ó fẹ́ yàwó, ó tọ́jú wọn, ó bímọ, ó wò wọ́n, ọkàn fẹsẹ̀ gbá títì káàkiri, ó fi wà burúkú rẹ̀ yí àìbìkítà, ó fi ba yé àwọn ọmọ wọ̀nyí jẹ́. Ìkíní gan mọ́ná, ìkejì náà tún ṣe bó ti ní ṣe, ìyá wọn náà tún kú. Ó dá mi lójú pé ò mọ ibi tákọ̀bí ọmọ ẹ wà báyìí. Ah, ah. Èyí tó o sì tún fojú rí eléyìí náà ń rìn rádaràda káàkiri ìgboro. Ah. Ó ṣe dáadáa o, ó ṣe dáadáa. Tó bá jẹ́ pé o bá gbìyànjú ni, tó o bá rán àwọn ọmọ yìí nílé ìwé, wọ́n ti mẹwẹlẹ́wẹ, wọ́n ti mọ̀wé lówè, wọ́n ti mọ̀ tún yàtọ̀ sósì, wọ́n mọ̀ bí wọ́n ṣe lo ìgbésí ayé ara wọn. Àmọ́ àbọ̀ ẹ̀kọ́ ni. Ah, Adéga, ó ṣe dáadáa, ṣe dáadáa.
Bọ̀dà, ṣe rí lórí ti àwọn ọmọdé, mo lè sọ pé ẹ̀rí sọ díẹ̀, ṣùgbọ́n oníkálukú pẹ̀lú bó ṣe máa ronú àlè ronú dọ́gba. Kò wá sí bí wọ́n ṣe máa rìn torí òní mi lọ́rùn sá. Irú ohun tẹ́ ń bá mi sọ lọ́wọ́ tẹ́ ń sọ yìí, ó ṣeé ṣe pé tẹ́ ẹ bá ti bá mi sọ lọ́jọ́ tó ti pẹ́, kírú ìjókòó eléyìí kó má wáyé lénìí. Ìgbàgbọ́ tèmi ni pé lẹ́yìn pé kí n rán ọmọ jáde secondary school, kán dẹ̀ kọ́ṣẹ́ ọwọ́, ó tán. Ẹ wò ó bọ̀dá. Tó bá ṣe pé ọmọ 10,000 ló bá ń jáde ní ọdọọdún yunifásitì, ìtoríṣẹ́ ṣe nínú wọn ò wọ 300. Gbogbo àwọn tó kù bíi 900 and something yẹn, ẹ wọ́n ṣe kí ni? Wọ́n rìn káàkiri báyìí láì níṣẹ́ kankan lọ́wọ́ ni. Ẹsẹ̀ ẹ̀ mọ iye graduate tó wà tó rìn kiri báyìí ni. Tọdún tó lọ lọ́hùn, tọdún 10 tí wọ́n ń bára wọn bẹ́ẹ̀ ni. Lẹ́yìn tí wọ́n bá ti kàwé 10 tó dẹ̀ kọ́ṣẹ́ ọwọ́, ibikíbi tí wọ́n bá dé, ebi ò ní pa wọ́n. Àtẹ́lẹwọ́ ni kì í tán ní jẹ.
Wò mí, ò ṣe dáadáa. Ká tiẹ̀ níyùn náà ló bá rò, ìwọ ò bá gbìyànjú gẹ́gẹ́ bí òbí kó o jẹ́ káwọn ọmọ yìí kí wọ́n jáde iléèwé tó ga, kí wọ́n sì ní páálí wọn lọ́wọ́. Kí wọ́n bá ti ní páálí wọn lọ́wọ́, á wàá mọ̀ pé ìjọba ni ò jẹ́ kí wọ́n ríṣẹ́. Àmọ́ wọ gangan fúnra rẹ̀ ò ṣe dáadáa, àìrán wọn lọ léèwé ò ṣe dáadáa rárá.
Ó dà kọ́ búrò, mo gbà á gẹ́gẹ́ bí ẹ̀bi tèmi.
Ó ń tàbọ̀ ẹ̀kọ́.
Ṣé wàá rí tàwọn ìyàwó? Ẹnu àwọn ìyá wọn ò gbà á láti sọ pé mi ń tọ́jú àwọn.
Pé
Ó tọ́ ni. Ẹ̀dùn náà, mi ò tọ́jú wọn. Adẹ̀jọ́ ń gbénú lé ń bí. Ṣé wọ́n ever nílé ayé wọn mú abọ́ lọ sílé kejì pé fún wa ń gàrí mẹ́yẹn o?
Àbọ̀ ò tọrọ rú ẹ̀.
Ẹ̀sà ibi ò pa wọn o.
Wò mí, Adéga, wọ́n kàn fi ẹ́ dí gẹrẹwu ni. Àwọn obìnrin yìí wọ́n kàn fi ẹ́ dí gẹrẹwu. Wọ́n kàn ṣàmọ̀ pé àwọn ládé orí. Bí ìbá ṣe bẹ́ẹ̀, ò lówó lọ́wọ́. Àmọ́ báwọn obìnrin rẹ bá béèrè 10,000, agbára káká ló fi fún wọn ní 1,000. Tí wọ́n bá béèrè tọrọ, ọ wà kọ́bọ̀ fún wọn. Ìgbà mi ò tiẹ̀ sì lé ní kò sí. A ní òye sọkùnrin. Kì í ṣe torí tiẹ̀ nìkan ni Ọlọ́run ṣe dá ẹ pé kó o ní owó lọ́wọ́. Ìwọ̀nba téèyàn bá níṣẹ́, kéèyàn ná fẹ́ bí, kó ná fara, kó ná fún iye kan. Tó o bá ṣe bẹ́ẹ̀, ìwọ ti jàre lọ́dọ̀ Ọlọ́run nìyẹn. Àmọ́ ìwà tí bẹ lọ́wọ́ ọ̀wọ̀ yìí, ahun ni ọ́. Jẹ́ n fi gbogbo ẹnu pé ahun ni ọ́.
Wọ́n ti jókòó tèmi.
Ó máa dùn mí o, aṣọ́yè ayé yìí ẹ.
Sir, patient yìí fẹ́ rí yín, sir.
Ní kàn máa bọ̀.
Okay, sir.
A dúpẹ́ fọlọ́run, ara ẹ̀ ti balẹ̀. Bó ṣe rí, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Kí ló dé tí ẹ ṣe jẹ́ kí ọmọ yẹn kó fi ọtí mímu àti sìgá mímu kó fi ṣe jàǹbá fún ara ẹ̀ tó tó yẹn? Because ọmọ ọdún mélòó ni tó ti fi alcohol tó ti fi ba gbogbo àgọ́ ara ẹ̀ jẹ́ àti sìgá mímu? Terry, at this point, èmi ní advice kan fún yín o, and this is purely medical. Ṣé rí, ẹ̀ ń láti wá gbogbo ọ̀nà tẹ máa fi mójútó ọmọ yìí tí ò fi ní dèdè ọtí mímu àti sìgá mímu mọ́. Otherwise, Ọlọ́run ò ní jẹ́ ká pàdánù ọmọ yìí.
Ẹ ṣé dókítà. Gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ni ó yé wa. A ṣàtúnṣe. Ẹ ṣé gan-an, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ ṣe a lè yọjú sínsìn àbí?
No problem, ẹ lọ wo, ara ẹ ti balẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kọ́mọ yẹn dèdè ọtí àti sìgá mọ́ o.
Inú mi dùn pé ìyá ẹ̀ náà ń gbọ́ báyìí sí. Pẹ̀lú mi, pẹ̀lú mi. O ṣàfẹ́ fi tiẹ̀ kó bá rẹ̀ láì kìí ṣe mi. Ọjọ́ wo la pàdánù àwọn kan náà? Ṣé o tún wá fẹ́ káwọn ayé tún wá bọ́ bàtà tí ò ní bọ́ sẹ́nu nà mí? Ó dòdì. Kí ni problem ẹ?
Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́ ká fojú sunkún ọmọ mọ́. Ẹ wo, ẹ jẹ́ ká rẹ̀ ẹ̀yà náà, á gbọ́ dẹ̀ǹdì ọ̀rọ̀ lẹ́nu mi.
Ó better kó gbọ́. Ó better kó gbọ́ kó má padà sí sìgá àtọ̀tí mọ́.
Ìwòyí láàárọ̀ tarúgbó ń sunkún ọmọ.
Kí ni túmọ̀ kàtìkàtì tó ń sọ yẹn sìn?
Ẹ ṣé sì ló yẹ kẹ́ ṣe máa sọ pé kó má mu ọtí àti sìgá mọ́?
Mi gbọ́, ìwọ tó jẹ́ ìyá ìṣe ìwọ ò mọ̀ kó mú ni. Dá mi lóhùn, ohun tóbìnrin bá bí ní tiẹ̀. Wá wá bí má rí other side mi o. Anyway, ṣé o ti jẹun ṣá? Ṣé o ní gbogbo nǹkan táwọn bẹ́ẹ̀ sọ yìí? Tó bá wù ẹ́ kó gbọ́ o, tó bá wù ẹ́ kó má gbọ́. Tí ìyá ẹ̀ tó bí ẹ̀ yìí, òun ló bá débi tó dé. Tiẹ̀ wà pẹ̀lú ẹ̀, á máa bá ẹ lọ síbi tó lọ. Kí ló fi rẹ̀ pé gangan, kí ló jẹ́? Ìwọ ló bí wa ní àbá Àlàbí ẹ. Níbi tẹ́ pé tí bàbá bá ń bẹ̀ sọ̀rọ̀, tí ìyá bá ń bẹ̀ sọ̀rọ̀, o ò ready to listen to anybody. Now o ti rí ibi tó bá lé ayé rẹ̀ dé báyìí o. O rí ibi tó bá lé ayé rẹ̀ dé. O mú sìgá, o mọtí, mo mọ̀ pé wà á ti máa mú gbó pẹ̀lú ẹ̀. Yes. O gbọ́n tí dókítà wí? Ó ní tó bá mọ̀ pé o nífẹ̀ẹ́ ara ẹ̀, kì í ṣe èmi náà sọ àbí ìyá ẹ o. Tó bá mọ̀ pé o nífẹ̀ẹ́ ara ẹ̀, ó ní kó jìnnà sí gbogbo mùkúmù yìí. Bí bẹ́ẹ̀ kọ́, wàá kọ́ para ẹ̀ dànù ni.
Mo tiẹ̀ jẹ́rìí ẹ̀ nà. Wọn ò ní kọ́mọdé má dẹ́tẹ̀, tó bá ti dẹ́tẹ̀ tán, tó bá ti lè dánú gbógbé.
Wọ́n bí má jẹ́ kọ́rọ̀ ẹ̀ dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Àní ọmọdé má pa mí, ọmọdé má pa mí. Tó bá tó stage kan, àdọ́mọdé má para ẹ̀. Tí n bá change pẹ̀lú ẹ, tí n bá change pẹ̀lú ẹ, ojú ìyá ẹ̀ mo yín sọ yìí. Bóyá apá ẹ̀ kan ni mo nà tó kọ́ ni o, àbẹ́sẹ̀ ni mo nà ni o. Tó bá dé ilé tó dà for the rest of your life, wàá máa fi hàn ọmọ tó bí. Ìpégbà tí mi gbọ́ràn sí àwọn òbí mi lẹ́nu ohun tí bàbá mi ṣe fún mi ni. Wàá gbà. Mo fún ẹ, owó tí ẹ máa jí sọ̀rọ̀.
Ṣótún ẹ, wọ́n ní tí ìbọn bá jẹ tán tó nídìí ló ń dáa. Bàbá ẹ̀ ló ti bínú lọ yẹn. Ṣé ò ní tìjú ni? Ó dẹ̀ ṣàánú mi, ṣàánú mi.
Mummy, mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ. Mo ṣetán àti yí padà. Má change.
Ìwọ á change?
Bẹ́ẹ̀ni má.
Ó dáa, jẹ́ àti bíbá ìbẹ̀rẹ̀. Tó bá yẹ pé lóòótọ́ àtòdodo lọ̀rọ̀ tèmi àti bàbá ẹ̀ ń bẹ́ ẹ sọ, ó gbọ́ ẹ létí, ó dẹ̀ fẹ́ gbọ́, ó dẹ̀ fẹ́ gbà.
Máa fẹ́ kó padà sí school.
Mo ti ṣetán, máa padà sí school.
Wàá padà sí school. Inú mi á máa dùn. Tó bá máa ṣe fún mi, inú mi á máa dùn. Tó bá dé padà sí school, inú mi á dùn. Inú bàbá ẹ̀ náà á dùn, ọkọ mi. Tára ẹ̀ là ń bẹ́ẹ̀ sọ. Ẹ́ ṣàánú mi. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣàánú mi kó padà sí school.
Yeah. Ah, báwo ni? Ṣọlá fẹ́ ni? Ẹ pẹ̀lẹ́ o. Yeah, báwo ni ibi jẹ́ lọ?
Kò bá ju headmaster yẹn ní kò ní lè bọ́ sí primary six bẹ́ẹ̀ yẹn. Ní láti refresh brain ẹ̀ pé kó bẹ̀rẹ̀ láti primary five.
Pé kò ní lè bẹ̀rẹ̀ six, àfi kó bá bẹ̀rẹ̀ five. Okay. Pẹ̀lú mi.
Sir.
O gbọ́ nǹkan tó sọ pé ọ̀sán ní school.
Bẹ́ẹ̀ ni sir.
Ṣé o ti ṣetán láti padà sí five?
Máa padà.
Gbọ́ àlàyé mi dáadáa o. Mi ì fẹ́ kó jẹ́ pé ohun tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ máa padà tún repeat ara ẹ̀. Kó yẹ pé ńgbà náà màmá lọ wò pé báyà bí àwọn tí ẹjọ́ same class tẹ́lẹ̀ wọ́n ti wà ní higher class sí ẹ tó lè máa mú ìtìjú wá. Wọ́n yẹ pé ohun tó ṣẹlẹ̀ náà máa tún padà tún repeat ara ẹ̀. Ó ṣetán láti padà sí primary five?
Máa padà, sir.
Alright. Tó bá ṣetán, àjẹpọ̀ bèrè fún ìyọnu mi nìyẹn. Right? Yeah.
Gbogbo ẹ̀ mo ti bá sọ̀nà mọ́tò dẹ̀ ti gbà pé òun máa padà. Ṣé bí o tí pa yín?
Ó ń pa mí already.
Ẹ má bínú.
Omi ò ní nǹkan tó fẹ́ ṣe, mo kàn ní kí n mú náà ni.
Ẹ jẹ́ sáré change aṣọ kí n
Alright, my dear.
Irinṣẹ́ yìí kò yé mi dáadáa.
Mo ti sọ fún ẹ, má pè mí mọ́mì, ṣó ti gbọ́? Tí ò bá ti yé ẹ, máa kọ́ ẹ, má pè mí mọ́mì o, ṣó ti gbọ́? Ó yá, súnmọ́ bíbá. Deaf and dumb.
Deaf and dumb.
Ọmọ mi nìyẹn, wọ́n ní pé èèyàn yẹn ò gbọ́ ni deaf and dumb, kò gbọ́ kò dẹ̀ lè sọ, òun ni deaf and dumb. Eléyìí, ah, Spain and spin.
Spin and spin.
Spin and spin kọ́. Spain, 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 and spin.
Spain, Spain and Spain.
Ẹ̀hẹ̀n. Eléyìí, free, and fear.
Free and Fear.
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 Free, and fear.
Free and Fear.
Understand? You understand?
Hello, students. Hello. Hello, students. Hello. You cannot even greet.
Good morning, sir. We are happy to see you, sir. God bless you, sir. And your family, sir. Amen, sir.
God bless you. Sit down. Yesterday, we did maths. I taught you HCF and LCM. And I gave you guys homework, which is expected to be submitted on my table after this class. Okay?
Yes, sir.
All right. But for today, we'll be doing science. What do I call it?
Science.
What do I call it?
Science.
Meaning of science.
Meaning of science.
Science is the systematic study of matter.
Science is the systematic study of Matter.
Ó rárá lé ẹ. Ó mọ ìyá pípẹ́ tó ń kọ nírọ̀lẹ́. Ó ṣẹ̀rù onípìwàdà kóun padà sílé ìwé nígbà tọ́jọ́ ti lọ tán.
Ah, ọ̀gá o, nǹkan tó yẹ kó ti fojú àárò rẹ̀ ṣe ló ẹ̀ṣẹ̀ wá ń ṣe gbẹ̀yìn wáyé ẹ̀ lóde.
Ọlọ́run tiẹ̀ bá ṣe, Ọlọ́run bá ṣe o pé ó tètè ronúpìwàdà. Tó bá jára mọ́ ń sìn, Ìgbà mélòó ló kù tó máa fi parí? Kò pẹ́ mọ́.
Kí ni ìyẹn tí ò bá tún padà sídìí iṣẹ́ iná bí ẹ kò sí bá ṣe lè ṣe bolo tí ò ní rúngbẹ̀ ìwọ jẹ́ akọ.
Kí ló kàn mí? Kó padà sí díẹ̀.
Ẹ pẹ̀lẹ́ sà. Ṣe ọ̀dọ́ ò ṣe dáadáa o. Ò ṣe dáadáa. Tí mi bá ránṣẹ́ sí ẹ, ó mọ̀ pé ó yẹ kó wá síbí ni. Èyí owó ẹ̀ mú wá fún mi, situation office mi tí ẹ̀ mọ̀ nǹkan kan, mi mọ̀ bó ṣe ń lọ máa. Ah, ò ṣe dáadáa o.
Ẹ má bínú sà, ṣé rí kó lè dá lèmi náà bá kiri. Ṣé rí láti ìgbà tẹ́ ti sick báyìí, ọ́fíìsì ọjà ò tiẹ̀ wá yá rárá lọ́fíìsì mọ́. Àfi ìgbà tó jẹ́ pé ẹ mú ọrọ̀ ajé yẹn dání nígbà tẹ́ wálé tẹ́ wá tẹ́ sick ni. Kò sọ́jà.
Kí ló dé?
Kò yé wa sà. The worst thing wá ní pé mọ́tò mẹ́fẹ̀ẹ̀fà tí àwọn Mr. Kaka ní ká bá wọn clear yẹn, mẹ́fẹ̀ẹ̀fà ti wọ demurrage báyìí sí. Bẹ́ẹ̀ ni, kò sówó tí máa fi clear ẹ̀ ni. Kò sówó tí máa fi clear ẹ̀. Nǹkan tó tún wá worst bẹ́ẹ̀ sí ni pé àwọn woman tá a máa ń bá clear ọjà láti Dubai, tí Súnkànmí bá ti send ọjà wọn yẹn, tá a máa ń bá clear ọjà yẹn. Wọ́n ní màá lọ bá wọn clear ọjà, wọ́n dẹ̀ gbé wa inú mi tẹ̀lé kọ́ dùn pé à owó tá a bá tiẹ̀ rí nínú ilé yìí o, màá lọ fi clear bó tiẹ̀ ṣe mọ́tò kan àbí méjì. Bá dẹ̀ débi tí n ti máa clear ọjà, wọ́n bá sọ pé ìjọba ti write àwọn pé a lè ṣe business yẹn mọ́, pé a san tax.
A san tax.
Bẹ́ẹ̀ ni sà.
Èló wá ní wọ́n powó tax tí wọ́n náà jẹ?
Ah, ìgbà tó máa ṣí gbogbo owó tá a ti jẹ, wọ́n ní bíi ₦25 million. Ọlọ́run bàbá mi náà ṣe pariwo nìyẹn, mo ká ọmọ rẹ ní pé bó la ti fẹ́ rí yẹn. Mo tiẹ̀ tún wá súnmọ́ máàlù kan nu ẹgbẹ́ ó tiẹ̀ lè bá mi dọ́gbọ́n sí i. Ó fẹ́ lè ní kọlọ́pàá kó wá mú mi oníjọba eléyìí gbàgbà kó gbà pé kò sáàyè pé àwọn ń gba bribe àbí anything. Mo tiẹ̀ tún wá ẹ tẹ́ jẹ́ kí n tiẹ̀ clear ọjà ilé yìí pé a nídìí owó yẹn gan. Ó tì mí síta ni.
Ah, 25 million.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ take it easy sà. Kí ló ṣe ń sà? Bóyá kí n bá yín bomi. Ṣé wọ́n wà ní ṣá?
Ha, madam, nǹkan tó ń ṣe ọkọ yín yẹn, ó ti wọ̀ wọ́n lára gidi gan-an. Ó ti bà kidney kan jẹ́, ó dẹ̀ ti ń fẹ́ máa affect kejì. Torí ìdí èyí, à ń láti wá owó ní kíákíá láti lè ṣe transplant fún wọn. A dẹ̀ máa gbé wọn travel.
Ẹ dókítà, èló lówó tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí?
Say ₦7 to 8 million.
Dókítà, ẹ ṣàánú mi, a lè ríru owó bẹ́ẹ̀ yẹn, kò síbi tá a ti fẹ́ rí i.
Dókítà, òótọ́ ni owó yẹn pọ̀ lóòótọ́, a lè rí i pọ̀.
Nítòótọ́ èmi náà mọ̀ pé owó yẹn pọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká wò báyìí. Ó ṣeé ṣe kó jẹ́ pé donor tá a máa rí ó máa fẹ́ gbowó tá a bá rẹ́ni tó máa donate fún wa freely. Couple with pé a tún máa gbé wọn travel ni, torí stage tán wà ó ti wà very critical. A dẹ̀ lè ṣe ń bì báyìí àfi tá a bá gbé wọn lókè òkun.
Donor sà?
Bẹ́ẹ̀ni.
Ṣé irú mi lè donate fún wọn ṣá?
Why not, ẹ bá feel pé fit.
Kò sure pé kidney mi lè wà òkè, kò sure.
No, no, ẹ jẹ́ ká try ẹ.
Èmi ni mo mọ nǹkan tí mò ń sọ, kò sure.
Mo dẹ́rọ̀, dókítà, ẹ ṣàánú mi, má jẹ́ kọ́kọ́ mi kú, ẹ jọ̀ọ́.
Wà pẹ̀lú mi, ẹ máa ẹ dókítà, ṣé tabasha ti wá owó yẹn wá, ara wọn máa yá àbí?
Agbára Ọlọ́run.
Ẹ má worry, a máa lọ máa wá. Ẹ bá ní kí n donate kidney tèmi, àwọn kò sure kò tiẹ̀ wá, kò sure kó wà òkè.
No, uncle, ẹ jẹ́ ká try ẹ.
Ẹ ṣé dókítà.
Ẹ má worry, ẹ má worry. Ẹ pẹ̀lẹ́ sà, Ọlọ́run á fún yín lálàáfíà. Ẹ but sà, owó tí dókítà ní ká lọ mú wá yìí, níbo la ti fẹ́ rádúró owó yẹn?
Tí mo bá sọ fún ẹ pé ó yé mi náà, irọ́ ni mo pa. Gbogbo àwọn tá à ń béèrè owó lọ́wọ́ ẹ̀, ọwọ́ ni wọ́n ń tẹ́. Ẹ̀rọ kan ló kàn sí ẹ wá sí mi lẹ́mìí látàlẹ́ àná.
Kí ni ẹ sà?
Ni mo fi sọ pé tó bá débí màá sọ fún un. Jẹ́ kí n ta ilé yẹn.
Ẹ fẹ́ ta lé yín sà?
Kí n ta á.
Ẹ sà, ṣé ẹ fi pé kẹta lé nìkan tó kàn ṣá? Ẹ jẹ́ ká ṣì lọ bá àwọn èèyàn, bóyá máa rá èèyàn tó máa yá wa lówó.
Kò dá kí èèyàn ta ilé tó ń gbé o.
Àwọn àgbà ní ọ̀rọ̀ ṣe ní wò ká lè mẹ́ni tó fẹ́ ni. Gbogbo àwọn tí à ń ṣe dáadáa fún àwọn dà, ọwọ́ ni gbogbo wọn tẹ́. Jẹ́ kí n ta eléyìí kí n fi tọ́jú ẹ̀mí mi. Bá kú láyé, ẹ jẹran tó jẹrin lọ. Tó bá rí mi, máa kọ́lé mi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àmì wáyọ̀ sí nǹkan tó bá rí kó jẹ́ ń gbọ́.
Anyway, tó bá jẹ́ bẹ́ẹ̀ fẹ́ ká ṣe náà nìyẹn, èmi á bẹ̀rẹ̀ sí fi wẹ́lọ̀. Kọ́lọ́run kàn jẹ́ kán rà dáadáa ni. Ṣé mo pé àwọn èèyàn wa tó bá rí pé èèyàn níṣòro lèèyàn ṣe fẹ́ ta nǹkan ní ẹ̀, owó ìranù náà fi máa lọ yàn. Àwọn Ọlọ́run á ṣáà jẹ́ ká rí ta dáadáa ṣá, ṣé ti gbọ́? Ẹ pẹ̀lẹ́.
Daddy, báwo dẹ̀ lára yín sìn? Ṣó ti ń balẹ̀ dáadáa ṣá? Ẹ pẹ̀lẹ́.
Ó ṣe ọmọ Ọlọ́run gbàdúrà.
Àmín.
Ọlọ́run tó tiẹ̀.
Pẹ̀lú mi, báwo ni?
Fine, ma.
Ṣé wàá okay?
Fine.
Kíláàsì wo ló wà ń sìn?
SS2 mo wà, ma.
Ṣé o ti wá rí pé kò pẹ́ báyìí? Ká tó ṣẹ́jú parents wa parí yunifásitì. O láti wá fojú sí ìwé ẹ̀ gidi gan ni. Kò dẹ̀ sí support tó need látọ̀dọ̀ mi tí mi ò ní ṣe fún ẹ. Ṣáà ti béèrè lọ́wọ́ mi ṣùgbọ́n.
Yes, ma.
Wọ́n mi pẹ̀lú mi.
Yéjídé, ṣe kú ọmọ ṣe. Agbára Ọlọ́run ọba, ilé ọ̀nà ẹ̀ kò ní dàrú. Àárín ìwà tọkọ ẹ̀ ní dàrú.
Àmín, àmín.
Ò ní mojú rí ọmọ.
Àmín, àmín.
Ẹ ò ṣe ọkọ mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o, ojú ò ní tiẹ̀.
Àmín.
Ibi tó wá wà yẹn, àní rí elénìní, kò wá ní sẹ́ni tó máa lé ẹ kúrò ńbẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Ọkọ mi, jọ̀ọ́ mo fẹ́ sọ̀rọ̀ kan fún ẹ ni. Mo dẹ̀ fẹ́ kó dáríjì mi torí inú mi á dùn tó bá lè dáríjì mi.
Dáríjì yín. Dóò mi ò mọ nǹkan tẹ́ fẹ́ sọ o. Nǹkan tí mo mọ̀ ni pé Ọlọ́run ló ní ìdáríjì lọ́dọ̀ o. Whatever it is tẹ́ bá fẹ́ sọ, ẹ sọ, mò ń gbọ́.
Ní ọjọ́ kan. Ìyá mi, ẹ̀yin mo wá rí. Kó má bàa sí ni. Ẹ wo, mo fẹ́ kí ìjà tí wọ́n parí fún wa yẹn, mo fẹ́ kó tán. Mo jókòó, mo rò ó sọ́tùn, mo rò ó sósì. Mo wò pé ìgbà wo la fẹ́ ṣe eléyìí dà.
Nígbà tó ń ti bá wa parí ẹ̀, ó ti tọ́nu tèmi, èmi ò bẹ́ jà mọ́. Ó ti tó.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé.
Kò tọ́pẹ́.
Ó wá kù ọ̀rọ̀ kan tí mo tún fẹ́ bá yín sọ.
Ẹ̀ ń rú ọ̀rọ̀ wọn.
Ọkọ wa gbé owó kan wọlé léni. Bí mo dẹ̀ ṣe ń wo owó yẹn, owó yẹn pọ̀ gan. Mo wá rò pé kémi àti yín ká jọ gbé owó yẹn.
Ká jọ jí gbé?
Bẹ́ẹ̀ ni. Ẹ wo, àwọn ọmọ wa ló wà nílẹ̀ yẹn tí wọ́n lọ léèwé. Wọn ò rí ìwé rà, wọn ò ráṣọ wọ̀. Ẹ̀yin náà lè bọ́ nínú irú business tẹ́ ń ṣe yẹn. Èmi náà fowó tèmi, màá fi bẹ̀rẹ̀ business kékeré kan. Gbogbo nǹkan máa yàtọ̀ nílé ayé wa. Á bọ́ nínú wàhálà yìí.
Wọ èmi ò ṣe o. Tá bá ní kò ní mọ̀ tó bá lọ mọ̀ tó lọ fògùn wá káàkiri. Òkèlè gbígbẹ́ ni o, tó kún fún ìdùnnú pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ó better wàrà tó jẹ́ kìkìdá wàhálà lọ. Mi ì ṣe o.
Ẹ wo mọ́mì wa, ohun Ọlọ́run ò fẹ́ là ń ṣe láyé ká tó ráyé gbé. Ohun ènìyàn ò fẹ́ là ń ṣe láyé ká tó rọ̀run wọ̀.
Mi ì fẹ́ ṣe Ọlọ́run, mi ì fẹ́ ṣe èèyàn. Ṣéǹjì ló ń tọ̀ máa rí lójoojúmọ́ ayé ẹ̀. Ẹ àmọ́ báwo la ṣe fẹ́ ṣe?
Kí la bá wa ṣe sí báyìí? Ẹ wò, ẹ yẹ pé sí báyìí kí ẹ tọ́jú ẹ̀. Tó bá yá wa bá ṣe máa pín. Ẹ gbà, ṣe máa padà sí yàrá mi.
Ìyá pẹ̀lú mi. Ìyá pẹ̀lú mi. So ìwọ ló wà nínú ògò tó ń jẹ́ jìn. Ìwọ ló dá gbogbo wàhálà tó ṣẹlẹ̀ nílé ayé mi sí lọ́rùn.
Daddy, ẹ tiẹ̀ ṣe sùúrù náà. Mummy pẹ̀lú mi, nígbà tí wàá gbowó yẹn jọ yẹn, kí ló wá ṣẹlẹ̀?
Nígbà tó di àárọ̀ ọjọ́ kejì, Bàbá yín bẹ̀rẹ̀ sí í wá owó. Ẹ wò, mo mọ ibi tó wo yín wà o.
O mọ tó mi wà?
Bẹ́ẹ̀ ni.
Níbo ni?
Ṣebí nínú black bag tẹ́ gbé wọlé lálẹ́ àná yẹn? Ah, mo mọ ibi tó wà.
Kí ló dé tó sọ fún mi? Níbo ló wà?
Ah, ẹ̀rù ń bà mí ni, àti pé tí bá sọ fún yín, ẹ lè má gbà mí gbọ́.
Ibo lowó mi wà? O rò pé owó kékeré ló tó àmẹ́sà.
Èmi náà mọ̀ pé kò ń ṣòwò kékeré ló wà mímọ́ àti mo ti rí báàgì yẹn. Inú yàrá ìyálé mi ló wà. Mo rí wọn pẹ̀lú ojú méjèèjì báyìí tí wọ́n gbé wọnú yàrá wọn lálẹ́ àná. Tẹ́ bá lọ síbẹ̀ báyìí báyìí, ẹ máa bá ń bẹ̀.
Màmá Yéjídé.
Àwọn ni ìyálé mi, àwọn náà gbé. Mo rí báàgì. Ẹ má kó bá mi o, ẹ má kó bá mi o, mi ìfẹ́ kúrò lé yín o.
Ah, ah, ah.
Mo fi Ọlọ́run bá bẹ́ẹ̀. Nígbà tó dọjọ́ kejì lóòótọ́, bàbá yín bẹ̀rẹ̀ sí wá owó. Ó wá owó ìdínú yàrá ìyálé mi, ó bá owó yìí níbẹ̀. Inú bí ó fara ya. Bó ṣe bẹ̀rẹ̀ sí ná ìyálé mi nìyẹn. Ó ná wọn títí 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 tí wọ́n fi dèrò hospital. Má bínú sí mi.
Ẹni bí ní ẹ, ẹni bí ní ẹ̀dá tó bá rí ẹ tí ò sá sòbí á dá onítọ̀hún lọ. Dúnú ọmọ ló bí kalẹ̀ yìí, tí o bá gbọ́ tí ìyálé àbí ìyàwó tó wọn àtọkọ ẹjọ́ fẹ́ra wọn tó bá hurú ìwà tó hù láyé tó hù sọmọ ẹ, ṣé inú ẹ máa dùn ni? Ṣé owó la fẹ́ pé lẹ́yìn ní àbí tèwo? Ìkànnì ẹ o.
So ẹ̀yin lẹ ṣekú pa mọ́mì?
Ìkànnì ẹ o, ìkànnì ẹ o.
Mọ́mì pẹ̀lú mi. Àṣé ẹ̀yin lẹ ṣekùnfà kú tó pa mọ́mì. Àṣé ẹ̀yin ni. Daddy, Daddy ṣe tí wọ́n rókòdoro ọ̀rọ̀ báyìí. Daddy ṣe tí wọ́n rókòdoro ọ̀rọ̀. Daddy, kálẹ̀ yìí náà ti ṣẹ̀tọ́ yín gẹ́gẹ́ bí bàbá lórí ọmọ. Daddy, kálẹ̀ ti tọ́jú wa nígbà yẹn. Bóyá ohun tó ṣẹlẹ̀ yìí bá ti má ṣẹlẹ̀. Daddy, ẹnìkan ṣoṣo tó tún dúró tí wa tó tọ́jú wa. Ẹ wo ọ̀nà tí kò ẹ̀ gbà wá. Orí wàhálà yìí náà làwọn àbúrò mi fàyè lẹ̀sìn. Ẹ daddy, ẹ tẹ̀ dá mi lóhùn. Ṣó lè ṣe kan pàtó tí mọ́mí wá ṣẹ̀yìn ni? Daddy, àbáwọ̀ ọmọ la ṣẹ̀yìn tá a mọ̀ ni.
Yéjídé, ìyá yín ò ṣẹ̀mí ẹ̀ ṣẹ̀mí, àfi kó foríjì mí. Bóyá kí n sọ pé àìpé orí àbí àìbìkítà èèyàn ní kí n pè wá tí mò ń hu gbà náà lọ́hùn kò yé mi.
Daddy, ṣe rí ibi tí àìmọ̀kànmọ̀kàn yín bá yín dé? Daddy, ẹ wo ibi tí àìbìkítà yín bá yín dé. Ká ní wípé ẹ tọ́jú wa ńgbà yẹn ní tẹ́ rán wa lọ sílé ìwé, Daddy. Bóyá ìṣòro tẹ níyì ẹ bá fẹ̀yìntì kẹ̀ máa jẹ wọn mọ́ ni. Tèmi bá ń ṣe fún yín, káwọn àbúrò méjì tí wọ́n sì láyé lé ní káwọn náà máa ṣe fún yín, Daddy. Tí ó bá sí pé ọpẹ́lọpẹ́ orí tó tì mí lọ bá ọkọ mi, tó dé mi náà lókòwò, tó sọ mí di bí ṣe dà yìí, Daddy. Kí ni ìbá tiẹ̀ ti pè náà? Àmọ́ nǹkan tí bá ní lágbára ni màá ṣe fún yín.
Mo fi títóbi Ọlọ́run bá mo fi bẹ̀ ẹ́. Wọ́n á fi ẹlẹ́dàá ìyá ẹ̀ náà mo fi bẹ̀ ẹ́ báyìí. Gbogbo ọ̀nà tí n bá gbà tí mo ti fi ṣẹ̀ ẹ́, dáríjì mi. Dáríjì mi.
Mọ́mí pẹ̀lú mi. It's for you. Ọlọ́run ló lè dáríjì lọ́dọ̀ o. Ọlọ́run ló ní ìdáríjì lọ́dọ̀. Èmi ò ní ìdáríjì kankan tí mo fẹ́ ṣe fún yín. Mo ti fà yín sí kóòtù Ọlọ́run.
Ààyè náà pọ̀.
Mọ́ ẹ help me. Bí ṣe ń wò yìí gan, ẹ̀rù yín ń bà mí pẹ̀lú nǹkan tí mo gbọ́ yìí àti gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ kọ́kàn mi balẹ̀ gan láti máa wo bàbá tó bí mi lọ́mọ. Ẹ̀yin àti daddy ti fi yín lẹ̀.